Ariwo Bọ́sẹ̀, kí ló ń sọ yìí? Bọ́sẹ̀, jọ̀ọ́ wojú mi, kí leléyìí tó ń sọ yìí? Òun ni Túndé ń pa nígbà tó gbọ́ bí ẹ̀gbọ́n rẹ̀ ṣe ń sọ̀rọ̀ kàtìkàtì tí ò jọra wọn. Kò pẹ́ lẹ́yìn náà ni ìkan lára àwọn dókítà wọlé, ó sì pe Túndé bọ́ síta láti bá sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ káàbọ̀ padà sí orí ìtàn wa, ìtàn aládùn ní Ìrìn Àjò, episode 7 rèé. Ẹ dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé tí ẹ̀ ń wo àwọn ìtàn wa, ẹ bá wa máa like, ẹ jọ̀ọ́, títorí ìtọ́lọ́hún. Bẹ́ẹ̀ ẹ bá ṣe ń wo ìtàn wa, ẹ bá wa máa like, ẹ máa comment, kí ẹ sì bá wa máa share. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ yóò bá ẹ̀ tí subscribe sí abala yìí, ẹ dákun dábọ̀, ẹ bá wa subscribe. Àtìlẹ́yìn yìí ṣe pàtàkì fún wa, òun ló ń jẹ́ kórí wa máa wú. Bí àwọn dókítà ṣe pè Túndé, wọ́n sọ fún wípé àwọn ní láti gbé Bọ́sẹ̀ lọ sí ilé ìwòsàn báyìí báyìí nítorí àwọn àyẹ̀wò kankan tí wọ́n ní láti ṣe, wípé àwọn ọlọ́pàá béèrè fún àwọn àyẹ̀wò wọ̀nyí kí ẹ̀rí wọn kó ba lè fìdí múlẹ̀ dáadáa. Túndé bú sígbe lẹ́ẹ̀kan sí wípé dákun, kò sówó, kò sówó kankan. Àwọn owó tá à ń ná ní ìbáyìí pàápàá, bàbá tí ń ṣe agent tó gbà wá sílé ní fún wa. Dókítà tí ń bá Túndé sọ̀rọ̀ wípé àmọ́ ṣe yọnu, a ti gbọ́ díẹ̀ nípa ọ̀rọ̀ yín. Ah, ẹnu ya Túndé, ó ní ẹ dákun, báwo lè ṣe gbọ́? Dókítà ní má ṣe yọnu. Kò pẹ́ lẹ́yìn náà ni ọkọ̀ kan dé, wọ́n gbé Bọ́sẹ̀, ó di ilé ìwòsàn míì. Nígbà tí wọ́n dé ilé ìwòsàn yìí, wọ́n ṣe àwọn àyẹ̀wò kọ̀ọ̀kan, wọ́n sì mú èsì àyẹ̀wò náà lọ fún àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ṣe béèrè. Lẹ́yìn náà, dókítà tí à ń sọ yìí pé Túndé lẹ́yìn tí ó dé láti ibi tó ti lọ mú èsì àyẹ̀wò ẹ̀gbọ́n rẹ̀ lọ fún àwọn ọlọ́pàá. Ó sọ fún yín pé òun àti àwọn méjì kan ni àwọn jìjọ dáwó láti gba ilé míì fún wọn. Ó ṣàlàyé síwájú pé ẹni tó pe òun tó fi ọ̀rọ̀ yìí tó òun létí jẹ́ ìkan lára ẹni tó ti mọ̀ nípa ọ̀rọ̀ wọn, wípé kí Túndé má ṣe yọnu, ní kété tó bá kúrò nílé ìwòsàn, ilé tí wọ́n ṣẹ̀ gbà fún wọn yìí náà ni wọ́n máa kó lọ. Nígbà tí àwọn dókítà parí ìtọ́jú àti àyẹ̀wò tí wọ́n fẹ́ ṣe fún Bọ́sẹ̀, wọ́n yọ̀ǹda wọn. Ọjọ́ tí wọ́n ní kí wọ́n máa lọ sílé, àwọn dókítà ní kí Bọ́sẹ̀ dúró, kí Túndé àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n ní kí wọ́n ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lọ kó ẹrù wọn lọ sí ilé tuntun tí wọ́n ṣẹ̀ gbà fún wọn náà. Tayọ̀tayọ̀ ni ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀, Bọ́sẹ̀ àti Túndé fi kó sí ilé náà. Àwọn ọlọ́pàá pe Túndé wípé wọ́n ní láti wá sí ọgbà ọlọ́pàá láti wá kọ àwọn nǹkan kan nítorí ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ohun tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ má gbàgbé wípé ìlú kẹfà tí wọ́n ti lọ sọ ọ̀rọ̀ fún àwọn ọlọ́pàá, ọ̀rọ̀ sì ń bẹ́ẹ̀ náà. Arábìnrin kan tó jẹ́ ìkan lára àwọn ọlọ́pàá tí wọ́n lọ bá, ó pe Túndé ní ọjọ́ náà, ó sọ fún wípé èmi ni mo pe dókítà torí tí ó gbalé fún yín, èmi àti ẹnìkan náà pàápàá ni a jọ sowọ́ papọ̀ láti gba ilé fún yín. Tí orí ọ̀rọ̀ yín bó ṣe ń lọ, ẹ lọ kún fún àdúrà. Èmi pàápàá ó ti jábọ́ lọ́wọ́ mi. Gbogbo ìgbìyànjú mi lórí ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ kò yé mi mọ́, ṣùgbọ́n nǹkan kan tí màá sọ fún wọn lásìkò yìí ni pé Túndé, má fi alẹ́ rìn, àti wá àti ìyá àtẹ̀gbọ́n rẹ̀, ẹ máa ṣọ́ra rìn. Ọ̀sẹ̀ kejì sí Túndé àti Bọ́sẹ̀ àti ìyá wọn kúrò ní ilé ìwòsàn ni àwọn ọlọ́pàá pe Túndé wípé kó yọjú sí ọgbà ọlọ́pàá, ìyẹn ọgbà ọlọ́pàá ti ìlú wọn tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ o, kò ń ṣe ti ìlú kẹfà o. Túndé gbéra, àtòun àti Bọ́sẹ̀, ó gba ọgbà ọlọ́pàá yìí lọ. Wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ Túndé, wọ́n sì sọ fún yín pé bí ìwádìí ṣe ń lọ, tí àwọn bá ní ìbéèrè kankan láti béèrè, àwọn á tún pé. Túndé àti ìyá rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ wọ́n padà sí ilé tí wọ́n ṣe gbà fún wọn. Nígbà tó pé ọ̀sẹ̀ 3 tí wọ́n ti kúrò ní ilé ìwòsàn, Túndé wà ní ibi iṣẹ́ ni àwọn ọlọ́pàá ṣàdédé dé tí wọ́n wá gbé Túndé, tí wọ́n sì kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí i lọ́wọ́. Kí rèé? Ọ̀gá Túndé béèrè, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe? Wọ́n ní kó máa bọ̀ ní ọgbà ọlọ́pàá, tí wọ́n bá débẹ̀ wọ́n á sọ ohun tó ṣẹlẹ̀ fún wọn. Báyìí ni ọ̀gá Túndé ṣe mú fóònù rẹ̀, ó sáré pe ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ wípé ẹ dákun o, wọ́n ti wá mú Túndé kúrò níbi iṣẹ́ báyìí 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 o. Ọgbà ọlọ́pàá tí wọ́n ti ń ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀ sí Bọ́sẹ̀ náà ni wọ́n ti mú un lọ o, ẹ máa bọ̀ ń bẹ̀, mí náà ti ń lọ báyìí. Ẹ̀gbọ́n ìyá Túndé gbọ̀n jìnnìjìnnìjìnnì. Ìyá ìpariwo pé kí ló dé, ṣáwa nìkan la wà láyé ni? Bọ́sẹ̀ náà ti ń mú mi lójú wẹ́rẹ́wẹ́rẹ́, kílẹ̀ àbúrò mi ṣe? Nígbà tí wọ́n débẹ̀, àwọn ọlọ́pàá sọ fún wọn wípé Mr. Adele fi ẹ̀sùn kan Túndé wípé ọmọ ẹgbẹ́ òkùnkùn ni, wípé àwọn kan pàdé òun ní alẹ́ àná, wọ́n fọ́ gíláàsì ọkọ̀ òun, wọ́n sì ṣe òun léṣe lẹ́sẹ̀, wípé kódà wọ́n mú àdá lọ́wọ́ tí wọ́n fẹ́ sá òun yánnayànna, tí ìkànnù wọn sì ń dún wípé a parí iṣẹ́ tí Túndé rán wa yìí, tá a bá parí ẹ̀ nílùú yìí, ìwọ́kẹ̀ ọ̀rọ̀ bí ọkọ̀ lè pa ìyá ọ̀gá wa gbé, wípé nǹkan tí ìkànnù wọn sọ rèé. Arákùnrin náà ká ọ̀rọ̀ náà sílẹ̀, ó fún àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá sì mú ọ̀rọ̀ náà, wọ́n sì fi hàn fún ẹ̀gbọ́n ìyá Túndé. Bọ́sẹ̀ ọmọ ìgbà tó bẹ̀rẹ̀ sí ní pariwo pé irọ́ leléyìí o, àbúrò mi ò ń ṣọmọ ẹgbẹ́ òkùnkùn o. Àwọn ọlọ́pàá pariwo mọ́ Bọ́sẹ̀ pé gbẹ́nu ẹ dákẹ́jọ́, àwọn ò ń ṣiṣẹ́ kíṣẹ́ ń bí, ohun tí a gbọ́ òun là ń sọ fún ẹ̀yin. Ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ní kó dákun, Àwọn ò lẹ́nìkan, Ọlọ́run nìkan làwọn ní o. Ṣùgbọ́n nǹkan kan tó dá àwọn lójú ni pé Túndé ò ń ṣe ọmọ ẹgbẹ́ òkùnkùn. Túndé ò sì rán ẹnìkan kan lọ bá Mr. Adele o kí wọ́n jàre, kí wọ́n yọ̀ǹda ọmọ òun. Àwọn ọlọ́pàá ní ọ̀rọ̀ náà ti kọjá bí wọ́n ṣe rò. Wọ́n ní láti tì Túndé mọ́ ẹ̀yìn káńtà. Eré ni àwàdà ni, wọn ò jẹ́ kí Túndé lọlé lọ́jọ́ náà. Àti ọ̀gá Túndé àti ìyá Bọ́sẹ̀, bó tún ṣe bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri rèé. Ọ̀dọ̀ dókítà tí wọ́n ti tọ́jú Bọ́sẹ̀ ní ìyá Bọ́sẹ̀ àti ẹ́jẹ̀ǹtì àti Bọ́sẹ̀ fúnra rẹ̀ sáré gbà, ìyẹn ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀. Wọ́n ní, "Dókítà, ẹ dákun, a fẹ́ rí yín." Wọ́n ní dókítà ń ṣe iṣẹ́ abẹ lọ́wọ́. Wákàtí 4 lẹ́yìn náà ni wọ́n ṣẹ̀dí dókítà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún, "Ẹ dákun, àlẹ́ nìkan." Kódà agent pàápàá ní, "Kí ló dé, wàhálà ọ̀ṣẹ́ wá pọ̀ tó nílùú yìí?" Bẹ́ẹ̀ l'agent ń sọ fún wọn wípé tẹ́ ẹ bá níbi tẹ́ ẹ lè sá lọ pẹ̀lú bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, tó bá ti yọ̀ǹda Túndé jẹ́ kúrò nílùú yìí, eléyìí gan ti pọ̀ ju. Èmi gan tí mi tiẹ̀ iṣẹ́ bí yín gan, mò ń rí bí wàhálà náà ṣe ń rí lára tèmi. Dókítà ní àà kọ́ bọ́ sínú ọkọ̀. Bí wọ́n ṣe padà sí ọgbà ọlọ́pàá yìí rèé. Dókítà pé ìkan lára àwọn tí jẹ́ ọ̀gá ní ọgbà ọlọ́pàá ń bẹ̀. Ó bá wọn sọ̀rọ̀ wípé ẹ má fọwọ́ ọlá gbá ọmọ yìí lójú ẹ, ọmọ yìí ò lè ṣerú nǹkan báyìí. Ọ̀gá ọlọ́pàá yìí ń béèrè lọ́wọ́ dókítà wípé kí ni ẹ̀rí rẹ̀ tó fi ní ọmọ yìí ò lè ṣerú ẹ̀? Ṣóun bàbá rẹ̀ ni àbóhun lẹ̀gbọ́n rẹ̀? Ṣe bí ẹnu ìgbà tí wọ́n gbé Bọ́sẹ̀ wá sí ilé ìwòsàn ló mọ Túndé, ó ṣe lè mọ̀ wípé kò lè ṣerú ẹ̀? Apá dókítà ìjábọ̀, ó mi orí, ó sì kúrò ní ọgbà ọlọ́pàá. Nígbà tí Bọ́sẹ̀ rí wípé kò jọ pé ìrànlọ́wọ́ ń bọ̀ níbì kankan, Bọ́sẹ̀ ṣàdédé dìde. Ó wo ojú ìyá rẹ̀ tí ń ṣe ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀, ó wojú ọlọ́pàá tí ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, ó wojú Túndé lẹ́yìn káńtà lọ́hùn tó rí omi ojú tí ń ṣẹ́ lójú àbúrò rẹ̀ wáìwáì. Ojú Bọ́sẹ̀ ràn, ó gbé báàgì rẹ̀. Ẹ̀rù bà ìyá Bọ́sẹ̀. Ọlọ́pàá tó ń wò wọ́n pàápàá ń wò pé kí ní ṣe ọmọ yìí, ṣé ìṣe pé nǹkan ti ta sí lọ́pọlọ? Bọ́sẹ̀ gbé ìgbésẹ̀ kan. Kí ni Bọ́sẹ̀ ṣe o? Ẹ tẹ̀síwájú sí apá kẹjọ ìtàn yìí. Bọ́sẹ̀, wàhálà dán wí ẹ̀kan kan ṣú o. Ẹ ṣé o bí ẹ ṣe ń lọ, tẹ̀ ń like, tẹ̀ ń share. Ṣùgbọ́n kí a tó parí ìtàn yìí sí ibí, ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń tẹ̀lé ìtàn yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa máa love, ẹ máa like, ẹ máa share. Ẹ mọ́kàn gbọ́ ìtàn yìí tàbí kí ẹ wo ìtàn yìí láì bá wa like. Ẹ jọ̀ọ́, títorí ìtàn náà, ẹ jẹ́ kí a pàdé ní aago 8 alẹ́ ọ̀la fún apá kẹjọ ìtàn yìí. Ẹ ṣé bí ẹ ṣe nífẹ̀ẹ́, tẹ̀ ń love, tẹ̀ ń like, tẹ̀ ń share. A ó tún pàdé ní alẹ́ ọ̀la. Ire o.